Lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún 2012, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2012, ìyẹn the 15th of December 2012, ìní ó mà jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ìtàn orílẹ̀-èdè yìí, nígbà tí ẹ̀rọ̀pléènì tó ń gbé gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Patrick Yakowa, tó jálulẹ̀ lójijì, tóun àtàwọn èèyàn pàtàkì tí wọ́n jọ wà nínú ẹ̀rọ̀pléènì náà tó sì kú ní ẹsẹ̀kẹsẹ̀. Ó dá wa lójú pé ìṣẹ̀lẹ̀ yìí yóò sì máa hó yaya lórí yín gidigidi o. Bẹ́ẹ̀ ló ṣeé ṣe kí ẹ má fọkàn sí i mọ́, ṣùgbọ́n tó jẹ́ pé bí a tún ṣe mú un wá yìí yóò jẹ́ kí ẹ rántí lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ pọ́dún 12 báyìí ni. Ọ̀kan pàtàkì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Goodluck Ebele Jonathan tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè nígbà náà, ìyẹn Oronto Douglas, ní bàbá ẹ̀ jáde láyé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìpínlẹ̀ Bayelsa tó jẹ́ ìpínlẹ̀ ọkùnrin náà ni wọ́n ti ṣayẹyẹ àṣekágbá òkú ọ̀hún. Ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà ni wọ́n lọ síbi òkú bàbá Oronto Douglas, nítorí ọkùnrin náà súnmọ́ Jonathan púpọ̀, bẹ́ẹ̀ ló lẹ́nu nínú ìjọba ẹ̀. Èyí tó jẹ́ káwọn èèyàn ńláńlá ká lọ síbi òkú bàbá ẹ̀ láti lè máa tipasẹ̀ rí ojú èrè ààrẹ Goodluck Jonathan. Ṣá o, lọ́jọ́ tá à ń wí yìí, ẹ̀rọ̀pléènì àwọn sójà òfurufú tọ́pọ̀ àwọn gómìnà àti ààrẹ fúnra ẹ̀ máa ń lò bí wọ́n bá fẹ́ rin ìrìn àjò ní gómìnà Yakowa ló gbé lọ síbi ayẹyẹ ìsìnkú náà o. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé nínú ẹ̀rọ̀pléènì tí gómìnà Yakowa wà yìí, ọ̀gá ológun Nàìjíríà tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà nígbà náà, ìyẹn ajagunfẹ̀yìntì owó ẹ̀yẹ Andrew Azazi, òun náà wà nínú ẹ̀rọ̀pléènì pẹ̀lú gómìnà Yakowa lọ́jọ́ náà o. Bí wọ́n ṣe parí ìnáwó lọ́jọ́ tá à ń wí yìí ní Bayelsa ní gómìnà Yakowa, Azazi àtàwọn èèyàn pàtàkì bíi mẹ́ta míì wọ́n kó sínú ẹ̀rọ̀pléènì o láti máa padà lọ sí ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ìdí tó fi jẹ́ pé ìlú Port Harcourt tí wọ́n ń lọ ní bó ṣe jẹ́ pé ibẹ̀ ní pápákọ̀ òfurufú tó lálàáfíà jù lágbègbè Ìjọ wà, tó sì jẹ́ pé ibẹ̀ ni wọ́n fẹ́ gbà padà sí ìlú Àbújá, níbi tí gómìnà Yakowa yóò gbà padà sí ìlú Kaduna. Ṣùgbọ́n kò pẹ́ rárá tí ẹ̀rọ̀pléènì gbéra tí wàhálà fi ṣẹlẹ̀ o. Níṣe ni ẹ̀rọ̀pléènì náà ń fi ràbàràbà lójú òfurufú, tí dẹ́rẹ́bà, èèyàn pilot, tó ń tukọ̀ ẹ̀ tó sì jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ́ńjìnì ti bàjẹ́ lójijì. Gbága, ẹ́ńjìnì bàjẹ́ bíi ti báwo? Odidi ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì pàtàkì àwọn ọmọ ogun òfurufú tó wá jẹ́ pé odidi gómìnà ìpínlẹ̀ ló wà nínú ẹ̀. Àwọn ìbéèrè yìí ni wọ́n láwọn tó wà nínú ẹ̀rọ̀pléènì náà ń béèrè tí ẹ̀rọ̀pléènì fi jálulẹ̀ lójijì o, tí gómìnà Yakowa, ajagunfẹ̀yìntì Azazi àtàwọn èèyàn pàtàkì tí wọ́n jọ wà níbẹ̀ tó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ẹ bá gbàgbé, ńgbà náà ariwo ńlá nìṣẹ̀lẹ̀ dá sílẹ̀ káàkiri Nàìjíríà o. Ọ̀pọ̀ àwọn èèyàn ló gbàgbọ́ pé àwọn alágbára kan ní wọ́n pa gómìnà Yakowa, nítorí tí wọ́n ní wọ́n tú nǹkan lára ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì ni. A lè fìdí ẹ̀ múlẹ̀ pé kí ẹ̀rọ̀pléènì Yakowa kó tó gbéra lọ sí ìpínlẹ̀ Bayelsa, wọ́n ti ṣàyẹ̀wò ẹ̀ fínífíní tí wọ́n sì rí i pé kò sí nǹkan tó ń ṣe é, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì pé ẹ́ńjìnì tí wọ́n ti wò tí wọ́n rí i pé ó dára, ó wá lè déédéé bàjẹ́ lójú òfurufú bẹ́ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, àwọn alágbára ilẹ̀ Haúsá kan ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n pa Yakowa dànù nítorí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì àkọ́kọ́ tí yóò jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna tí mùsùlùmí pọ̀ sí jù. Ṣé ó ti di àṣà fún àwọn Haúsá níbi tí mùsùlùmí bá pọ̀ jù sí pé èèwọ̀ ni Kìrìsìtẹ́nì kò gbọdọ̀ ṣe gómìnà ńbẹ̀, tó sì jẹ́ pé bí Yakowa bó ṣe gbọ́nà ẹ̀yìn di gómìnà, ó jọ àwọn àgbà ilẹ̀ Haúsá lójú, èyí tí wọ́n ló jẹ́ káwọn alágbára inú wọn pinnu pé àwọn gbọ́dọ̀ pa á dànù nítorí àbùkù ni yóò jẹ́ fún àwọn àti ẹ̀sìn Islam. Ẹ rántí pé nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Kaduna, Ọ̀gbẹ́ni Stephen Shekari, kú lọ́jọ́ 10 oṣù keje ọdún 2005 ni wọ́n yan Yakowa gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Nígbà tó sì di ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2010 tí ààrẹ Goodluck Jonathan tó di ààrẹ òjijì nítorí ikú ààrẹ Umaru Musa Yar'Adua yan gómìnà Namadi Sambo ìpínlẹ̀ Kaduna, tí Yakowa jẹ́ igbákejì ẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, ìní Yakowa di ojúlówó gómìnà. Èyí ló bí àwọn alágbára ilẹ̀ Haúsá nínú pé Kírísítẹ́nì tó tún wá láti apá gúúsù Kaduna tó ń pè ní Southern Kaduna tí Kírísítẹ́nì pọ̀ sí jù ló di gómìnà lé àwọn lórí. Ohun tí wọ́n ló wá jẹ́ káwọn alágbára náà pinnu láti pa Yakowa nípakúpa ní bí ètò ìdìbò ọdún 2011 ṣe wáyé, tí wọ́n ti panupọ̀ láti fìbò lé e, ṣùgbọ́n tí Yakowa tó tún jáwé olúborí, tí wọ́n sì sọ pé Jonathan ló ṣe màgòmágó ìdìbò náà fún un láti ran Yakowa lọ́wọ́ nítorí pé wọ́n jọ jẹ́ Kìrìsìtẹ́nì. Àwọn alágbára yìí gan ni wọ́n ní wọ́n gbìmọ̀ pọ̀ láti lọ́ọ́ tú nǹkan lára ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì tó gbé Yakowa, tó sì jẹ́ pé ajagunfẹ̀yìntì Azazi àtàwọn míì tó kù nínú ẹ̀rọ̀pléènì náà.
Wọ́n kàn fara kááṣá ikú òjijì ni o, nítorí Yakowa gan-an ni wọ́n fẹ́ pa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ipò àṣẹ àti agbára kò gbọdọ̀ ṣòfò, ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n búra fún igbákejì Yakowa, ìyún Ọ̀gbẹ́ni Mukhtar Ramalan Yero, tó jẹ́ mùsùlùmí, gẹ́gẹ́ bí gómìnà tuntun ìpínlẹ̀ Kaduna. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tí Yakowa wà nípò gómìnà, ó mọ̀ pé àwọn mùsùlùmí ló ní Kaduna, èyí tó jẹ́ kó máa ṣe nǹkan tí ó dùn mọ́ nínú, tó ń tọ́jú àwọn agbègbè tí mùsùlùmí pọ̀ sí jù, èyí tó bí àwọn èèyàn ẹ̀ nínú ní gúúsù Kaduna. Ṣùgbọ́n tí Yakowa kò mọ̀ pé pẹ̀lú bó ṣe ń tẹ́ wọn lọ́rùn tó, wọ́n sì máa padà rán lọ́rùn àrèmábọ̀. Agbára Olúwa, ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó ti mì Nàìjíríà tìtì sẹ́yìn wá fún yín. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, àwa láwà, ẹ̀yin lábàá o, ó dàbọ̀.